Audio Jungle.
Ẹ kú dédé àsìkò yìí láti ìkànnì Bàbá Gbàgede Ìmọ̀ TV. Òní tí ń ṣe ọjọ́ 10 oṣù karùn-ún ọdún 2023. Ìròyìn àpapọ̀ ohun la mú wá fún yín látẹnu èmi Sọ́ní Sodiq Abiodun. Ṣáájú ká tó ka ìròyìn fún yín lẹ́kùnrẹ́rẹ́, ẹ gbọ́ àwọn kókó èyí tí ń bẹ nínú èyí. Mo ti ná owó tòlùtòlù sórí àwọn ọ̀dọ́ lórílẹ̀‐èdè Nàìjíríà, aláṣẹ Muhammadu Buhari ló wí bẹ́ẹ̀. Ilé ìgbìmọ̀ aṣòfin àgbà orílẹ̀‐èdè Nàìjíríà ti gbé ìgbìmọ̀ alábẹ́lẹ́ṣẹ́kẹ́lẹ́ kalẹ̀ láti bẹ̀rẹ̀ sí túṣu dé ìsàlẹ̀ kòkò lórí owó tòlùtòlù tírílíọ̀nù 1.4 èyí tí àjọ NDDC ná láì gbàṣẹ lọ́wọ́ ilé ìgbìmọ̀ aṣòfin àgbà orílẹ̀-èdè Nàìjíríà. Ilé ìgbìmọ̀ aṣòfin èyí tó fìdí kalẹ̀ sí ìpínlẹ̀ Ọ̀yọ́ ti pé kí ẹni tó jẹ́ alága ìjọba ìbílẹ̀ Ìrẹ́pọ̀ kó lọ rèé rọ́kúnlé náà. Àwọn ọ̀dọ́ kan tínú ń bí ní ìlú Ìbàdàn fi iná sí ara àwọn méjì tí wọ́n jẹ́ olè tí wọ́n sì jó wọn gúrúgúrú látàrí ìwà ẹ̀sùn olè jíjà. Nínú ìròyìn eré ìdárayá, ikọ̀ agbábọ́ọ̀lù Napoli ti bẹ̀rẹ̀ sí ní jókòó bá agbábọ́ọ̀lù Osimhen sọ̀rọ̀ lórí bí yóò ti ṣe tẹ̀síwájú láti máa ṣiṣẹ́ pọ̀ gbábọ́ọ̀lù dáadáa sáwọn fún ikọ̀ Napoli. Ẹ má gbàgbé láti tẹ̀lé wa lórí òpó YouTube wa, ẹ tẹ Bàbá Gbàgede Ìmọ̀ TV, Facebook Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, Instagram gbàgede ìmọ̀_22. Ẹ̀yẹ má gbàgbé láti pè wá fún ìpolówó ọjà. Ìròyìn ọ̀hún rèé o lẹ́kùnrẹ́rẹ́. Ìjọba aláṣẹ Muhammadu Buhari ti pé òun ti ṣiṣẹ́ púpọ̀ púpọ̀ pẹ̀lú náwó sórí àwọn ẹ̀dọ́ orílẹ̀-èdè Nàìjíríà. Aláṣẹ Muhammadu Buhari sọ yìí jáde wípé àwọn ọ̀dọ́ nílẹ̀ Nàìjíríà tó ń ti láwọn ilẹ̀ adúláwọ̀ pátápátá ni wọ́n ní agbára tó bẹ́ẹ̀ gẹ́ láti ṣiṣẹ́ lórí ìmọ̀ sáyẹ̀nsì tó ń ti lílo ẹ̀rọ ìgbàlódé láti ti wá àtúnṣe sí ìdàgbàsókè lórílẹ̀-èdè tó ń ti wọ́wọ́ ọgbọ́n àlùmọ̀kọ́yí láti wá kí ìjọba orílẹ̀-èdè tètè lọ sókè lọ́nà tó tọ̀nà o. Aláṣẹ Muhammadu Buhari sọ̀rọ̀ yìí jáde nínú ìpàdé ńlá kan lẹ́yìn tí wọ́n gbé kalẹ̀ fún àwọn ọ̀dọ́ èyí tó jẹ́ ti àjọ Commonwealth, ìyẹn àwọn ọ̀dọ́ tí ìjọba orílẹ̀-èdè wọn tí ọjọ́ ajé rẹ̀ tó wà ní ìfẹ̀gbẹ́kẹ̀gbẹ́ pẹ̀lú ramọ́. Aláṣẹ Muhammadu Buhari lẹ́ni tí ọ̀jọ̀gbọ́n Ibrahim Gambari tó ń ṣojú fún níbẹ̀ ni wọ́n tún ṣàlàyé pé àwọn ọ̀dọ́ lórílẹ̀‐èdè Nàìjíríà tó ń ti nílẹ̀ adúláwọ̀ pátápátá nínú àwọn dùn láti rí lórí wípé jíjókòó ṣe ìpàdé pọ̀ tí àjọ Commonwealth. Wọ́n pé ogunlọ́gọ̀ àwọn ọ̀dọ́ yìí làwọn fẹ́ kí wọ́n jókòó láti wòye ọ̀nà míì lẹ́yìn tí ìjọba yóò lò kí ìdàgbàsókè kó lè tètè dé bá ohun ètò ọrọ̀ ajé tó ń ti ohun tó ní ṣe pẹ̀lú ìdàgbàsókè lórí ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú lílo ohun àlùmọ́nì àti ohun èlò ìgbàlódé fún ìdàgbàsókè orílẹ̀-èdè. Aláṣẹ Muhammadu Buhari tẹ̀wájú wípé ohun tó ní ṣe pẹ̀lú lílo ẹ̀rọ ayárabíàṣá tó ń ti ohun ẹ̀rọ ayárabíàṣá tí ń wà bí ènìyàn àti àwọn nǹkan míì láti gbé ìdàgbàsókè sórí ètò ọrọ̀ ajé lórí Nàìjíríà ló ń fẹ́ káwọn ọ̀dọ́ jókòó lórí kí wọ́n sì sọ̀rọ̀ lé lórí dáadáa. Níbẹ̀ ni Gàmbàrí tó tẹ̀wájú pé aláṣẹ Muhammadu Buhari yóò gba èsì gbogbo ohun tí wọ́n sọ pátápátá ní inú ìjókòó ìpàgọ́ tó ń wáyé lólùwà Àbújá lórí ti àjọ Commonwealth tó jẹ́ tàwọn ọ̀dọ́ o. Wọ́n pé ogunlọ́gọ̀ àwọn ọ̀dọ́ tí wọ́n bẹ́ẹ̀nbẹ́ẹ̀ náà ni àwọn Youth Parliament, National Youth Council of Nigeria, National Association of Nigeria Students, Nigeria Youth Congress àti àwọn míì lọ́lọ́kan òjọ̀kan. Aláṣẹ Muhammadu Buhari tún tẹ̀wájú pé inú òun dùn pé àwọn ọ̀dọ́ láti orílẹ̀-èdè Nàìjíríà láìsí ètò tó ní ṣe pẹ̀lú ti èdè tàbí ẹ̀yàmẹ̀yà, gbogbo wọn pátápátá ni wọ́n jókòó sólùwà Àbújá láti ṣe ìpàdé ńlá pọ̀ lórí wíwá àtúnṣe sí ìjọba orílẹ̀-èdè Nàìjíríà àti ìdàgbàsókè sọ̀rọ̀ ètò ọrọ̀ ajé àgàgà lórí lílo ohun àmúyẹ lórílẹ̀-èdè yìí. Ilé ìgbìmọ̀ aṣòfin àgbà orílẹ̀-èdè Nàìjíríà Ti gbé ìgbìmọ̀ alábẹ́lẹ́ṣẹ́kẹ́lẹ́ kalẹ̀ láti tètè wá àtúnṣe bẹ̀ pẹ̀lú tọ́nà yẹ́bẹ́yẹ́bẹ́ lórí mílíọ̀nù bílíọ̀nù tírílíọ̀nù 1.4 náírà èyí tí àjọ NDDC ná láì gbàṣẹ lọ́wọ́ ilé-ìgbìmọ̀ aṣòfin orílẹ̀-èdè Nàìjíríà o. Ìròyìn ti léde pé aṣòfin tí ń ṣojú fún ìpínlẹ̀ Kebbi ní inú ẹgbẹ́ òṣèlú PDP, ìyẹn Sẹ́nẹ́tọ̀ Adamu Aliero, òun ló dìde láti sọ fún ilé-ìgbìmọ̀ aṣòfin wípé níṣe ni àjọ NDDC ni wọ́n ná owó ọdún 2021 2022 láì gbàṣẹ lọ́wọ́ ìjọba aláṣẹ Muhammadu Buhari tàbí ilé-ìgbìmọ̀ aṣòfin àgbà. Ó pé ilé-ìgbìmọ̀ aṣòfin àgbà ló yẹ kí wọ́n bọ̀wọ́ lù ú, àmọ́ wọ́n ná owó náà láì gbàṣẹ èyí tó tọ̀nà. Bẹ́ẹ̀ bá gbàgbé, aláṣẹ Muhammadu Buhari ti kọ lẹ́tà ránṣẹ́ fẹ̀kàn tẹ́lẹ̀ sí ilé-ìgbìmọ̀ aṣòfin àgbà orílẹ̀-èdè Nàìjíríà láti bọwọ́ lu owó ìṣúná tí àjọ NDDC tọdún 2021, 2022 àti 2023. Àmọ́ ilé-ìgbìmọ̀ aṣòfin àgbà orílẹ̀-èdè Nàìjíríà ní tí wọ́n ti kọ̀ láti buwọ́ lu irúfẹ́ owó yìí. Wọ́n pe owó tí wọ́n ná láàrin ọdún 2021 wọ 2022 láì jẹ́ pé wọ́n gbàṣẹ lọ́wọ́ ilé-ìgbìmọ̀ aṣòfin àgbà orílẹ̀-èdè Nàìjíríà ló mà ti tó tírílíọ̀nù 1.4 náírà níye. Aláṣẹ Muhammadu Buhari nínú ọ̀rọ̀ èyí tí ó fi léde níbẹ̀ ló ti ṣàlàyé fún ilé-ìgbìmọ̀ aṣòfin àgbà ìwé owó èyí tí àjọ NDDC yóò ná lọ́dún 2021 ló mà tó 928 níye ẹ̀sùn 2 bílíọ̀nù náírà ní. Àmọ́ ní ọdún 2022, wọ́n pé àwọn tí ó jẹ́ àjọ NDDC yóò tún ná owó èyí tó pọ̀ níye, ìyẹn tó tó 978 níye. Ìròyìn tún tẹ̀wájú wípé láti ìgbà yìí wá ni àwọn tó jẹ́ aṣòfin ti jókòó láti bẹ̀rẹ̀ sí ní máa wo ọ̀nà èyí tó tọ̀nà láti buwọ́ lù ú. Ẹni tó jẹ́ aṣòfin Bulus Amos, èyí tó wá láti ẹgbẹ́ òṣèlú APC tí sì ń ṣojú fún ìpínlẹ̀ Gombe, ló ṣàlàyé fún àwọn aṣòfin ìyókù rẹ̀ lánàá wípé àwọn ṣetán láti buwọ́ lu ohun tí àwọn àjọ NDDC tí wọ́n ń béèrè fún. Àmọ́ lọ́gán láṣòfin Àlérò dìde tó sì wọ́gilé gbogbo ọ̀rọ̀ èyí tí aṣòfin Bulus Amos sọ wípé ó lòdì sí òfin pátápátá, pé kí àjọ NDDC kí wọ́n lọ rè ná owó láì ṣe pé ilé-ìgbìmọ̀ aṣòfin àgbà orílẹ̀-èdè wa Nàìjíríà wọ́n ti buwọ́ lù ú. Àwọn yòókù tí wọ́n kí ké aṣòfin Àlérò lẹ́yìn òun náà ni aṣòfin Solomon Adéọlá láti ẹgbẹ́ òṣèlú APC ní ìpínlẹ̀ Èkó, aṣòfin Seriake Dickson láti ẹgbẹ́ òṣèlú PDP ní ìpínlẹ̀ Bayelsa. Wọ́n pe Adéọlá ó tẹpẹlúmọ́nà wípé yóò gbọ́dọ̀ kí ìjọba àpapọ̀ kí wọ́n tètè jókòó wòye lórí owó tí àjọ NDC fẹ́ ná tó ń ti ohun pàtó tó yẹ fi owó ìṣe lórílẹ̀‐èdè Nàìjíríà tọdún 2023. Ẹni tó jẹ́ adarí ní ilé-ìgbìmọ̀ aṣòfin àgbà Ahmad Lawan ó tẹ̀wájú wípé kí àwọn tí ó jẹ́ aṣòfin kí wọ́n jókòó. Bẹ́ẹ̀ ló gbé ìgbìmọ̀ alábẹ́kẹ́ṣẹ́kẹ́ kalẹ̀ láti tètè bẹ̀rẹ̀ sí ní máa wojú wòye ohun tí wọ́n fẹ́ fi owó wọ̀nyí ṣe. Ẹni tó jẹ́ adarí, ìyẹn aṣòfin àgbà Yusuf A. Yusuf, ni yóò jẹ́ adarí láti ẹgbẹ́ òṣèlú APC, ìyẹn ìpínlẹ̀ Taraba, fún ikọ̀ yìí tí aṣòfin Seriake Dickson, Uche Ekwunife, Abdullahi Yahya, Seidu Alkali, Adétúnmíbí Olúbùnmi àti Sadiq Sulaiman náà yóò tún wà lára àwọn yóò tí yóò wà nínú ikọ̀ yìí láti rí pé ìdàgbàsókè tóun ti wíwá ìdí ohun pàtó tí àjọ NDDC fẹ́ fi owó iná ni wọ́n tètè rí o. Ilé-ìgbìmọ̀ aṣòfin tó fìdí kalẹ̀ sí ìpínlẹ̀ Ọ̀yọ́ ti pé kí ẹni tó jẹ́ adarí tóun ti alága ní ìjọba ìbílẹ̀ Ìrẹ́pọ̀ èyí tí ń bẹ ní ìpínlẹ̀ Ọ̀yọ́ kó lọ rí rọ́kúnlé, ìyẹn Honourable Sulaiman Lateef Adeniran. Ìròyìn ti fi léde wípé àwọn aṣòfin tó wà ní ìpínlẹ̀ Ọ̀yọ́ ni wọ́n gbé ìgbésẹ̀ yìí lánàá lánàá ní ilé-ìgbìmọ̀ aṣòfin èyí tó ń bẹ ní ìpínlẹ̀ Ọ̀yọ́ tí ń ṣe ní ọjọ́ Ìṣẹ́gun. Wọ́n pé kí ẹni tó jẹ́ adarí, ìyẹn alága ìjọba ìbílẹ̀ Ìrẹ́pọ̀ Sulaiman Lateef Adeniran, kó lọ rí rọ́kúnlé náà tí dìgbà táwọn yóò fi pàdé àwọn àyẹ̀wò èyí tí àwọn ṣe lọ́wọ́lọ́wọ́ o. Níbẹ̀ lẹ́ni tí ó jẹ́ Adébọ̀ Ògúndòyìn, ìyẹn ẹni tó jẹ́ aṣòfin ní ìpínlẹ̀ Ọ̀yọ́ náà fi gbé èyí jáde wípé ẹni tí ó jẹ́ igbákejì ni ó kó tètè gbapò, ìyẹn Joe Ìròyìn tún tẹ̀wájú wípé lẹ́sẹ̀kẹsẹ̀ kí wọ́n bẹ̀rẹ̀ sí ní gbé ikọ̀ kalẹ̀ lẹ́yìn tí yóò bẹ̀rẹ̀ sí ní bójú wo gbogbo owó èyí tí wọ́n ná àtàwọn nǹkan míì tí wọ́n ti ṣe ní ìjọba ìbílẹ̀ Ìrẹ́pọ̀ látọwọ́ Sulaiman Lateef Adeniran títí tí wọ́n yóò fi wá ìhun míì sórí ọ̀rọ̀ yìí. Àwọn ọ̀dọ́ èyí tí inú ń bí ní ìpínlẹ̀ Ọ̀yọ́ ní ìlú Ìbàdàn ni wọ́n ti sọ̀nà sí àwọn olè méjì kan èyí tọ́wọ́ bà. Wọ́n pè ní ìjọba ìbílẹ̀ Ìbàdàn South East lọ́wọ́ ti ba àwọn olè méjì tí wọ́n jẹ́ ọ̀gára ọlọ́ṣà, àmọ́ tí wọ́n wo ìwà kò tọ́ o. Wọ́n pé àwọn méjì yìí ló jẹ́ pé wọ́n lọ rèé ja ẹnìkan lólè tí wọ́n sì gba ẹ̀rọ ìbánisọ̀rọ̀ lọ́wọ́ rẹ̀. Ìròyìn fi léde wípé ní dédé aago 6:30 ìdájí ni wọ́n lọ rèé gba ẹ̀rọ ìbánisọ̀rọ̀ lọ́wọ́ ẹnìkan èyí tí ń kọjá lójúnà ní ìlú Ìbàdàn. Mẹ́ta làwọn tí wọ́n jẹ́ olè wọ̀nyí, àmọ́ méjì lọ́wọ́ bà tí wọ́n sì sọ iná sí lára. Ọ̀kan lára àwọn tó ń bẹ ní ìlú Ìbàdàn, Dìméjì Ògún Ẹ̀sán, èyí tí ó fi ọ̀rọ̀ léde fún àwọn oníròyìn lákòókò tó ń sọ̀rọ̀, ó ṣàlàyé wípé ohun burúkú gbà làwọn olè yìí máa ń ṣe ní agbègbè Àkúrò, Ìyànà Lodge, Sharp Corner, Odeon àti Pópó Yemọja èyí tí ń bẹ ní ìlú Ìbàdàn. Ó tẹ̀wájú pẹ̀lú ọ̀rọ̀ rẹ̀ wípé inú bí àwọn ọ̀dọ́ lẹ́yìn ìgbà tí àwọn mẹ́tẹ̀ẹ̀ta wọ̀nyí hu ìwà olè tí wọ́n sì wá ọ̀gá ọlọ́ṣà o. Ó pé ní dédé ọwọ́ ìdájí àárọ̀ tàná ní àwọn olè mẹ́tẹ̀ẹ̀ta yìí ni wọ́n lọ rèé já fóònù gbà lọ́wọ́ ẹnìkan èyí tí ń kọjá lọ lọ́wọ́ ìdájí. Ó pé fẹ̀ǹkàn tẹ́lẹ̀ wọ́n ti lọ rèé jalè lágbègbè kan tẹ́lẹ̀ níbi tí wọ́n ti lọ rèé gba ọ̀kadà alùpùpù lọ́wọ́ ẹnìkan, àmọ́ èyí ó jẹ́ ohun tó bani lọ́kàn jẹ́ púpọ̀ púpọ̀. Wọ́n pé ní agbègbè Ọ̀sọ̀sọ̀mí ní ìlú Ìbàdàn ni wọ́n ti kọ́kọ́ lọ rèé jalè táwọn mẹ́tẹ̀ẹ̀ta sì ń darí bọ̀. Wọ́n pé àmọ́ lẹ́yìn rẹ̀yìn wọ́n tún wá jí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ gbà ní agbègbè Àkúrò, àmọ́ kí ọwọ́ tó bà wọ́n, wọ́n pé láàrin àwọn mẹ́tẹ̀ẹ̀ta, méjì òun lọ́wọ́ bà, ẹyọ kan sá àsálà fẹ́mi ara rẹ̀. Ẹni tí ó jẹ́ ọ̀gá àgbà ọlọ́pàá ohun ẹ̀yẹn Adéwálé Òsínfẹ̀sọ̀ ní ò tí ì sọ kankan lórí ọ̀rọ̀ yìí lẹ́yìn ìgbà tí wọ́n ti rántí àwọn méjì èyí tí wọ́n bá o. Nínú ìròyìn eré ìdárayá, ikọ̀ agbábọ́ọ̀lù Napoli ni wọ́n ti bẹ̀rẹ̀ sí ní jókòó ń bá agbábọ́ọ̀lù Victor Osimhen sọ̀rọ̀ báyìí. Ẹni tó jẹ́ adarí tó ń ti ààrẹ látinú ikọ̀ Napoli, ìyẹn Aurelio De Laurentiis, ló ti jókòó báyìí láti bẹ̀rẹ̀ sí ní máa gba ẹni tó jẹ́ ọ̀gá àgbà tó ń ti amúgbálẹ́gbẹ̀ẹ́ pàtàkì àti aṣojú fún Victor Osimhen sọ̀rọ̀ lórí bí wọn yóò ti ṣe máa tẹ̀síwájú láti máa gbá bọ́ọ̀lù fún ikọ̀ Napoli. Ìròyìn ti fi ìdí rẹ̀ múlẹ̀ wípé iléeṣẹ́ ìgbóhùnsáfẹ́fẹ́ kan ni wọ́n ti fi léde pé agbábọ́ọ̀lù Victor Osimhen ló ṣeéṣe kó tẹ̀wájú láti máa gbá bọ́ọ̀lù fún ikọ̀ Napoli. Wọ́n pè ní ọjọ́ Ajé òun ni ẹni tó jẹ́ adarí yìí, De Laurentiis, ni ó jókòó láti bẹ̀rẹ̀ sí máa gbá bá ẹni tó jẹ́ amúgbálẹ́gbẹ̀ẹ́ pàtàkì tóun ti aṣojú fún Osimhen sọ̀rọ̀ lórí ìgbésẹ̀ tó kàn wípé àwọn òṣìṣẹ́ láti fi Osimhen sílẹ̀ kó lọ sínú ikọ̀ agbábọ́ọ̀lù míì. Bẹ́ẹ̀ bá gbàgbé, agbábọ́ọ̀lù Victor Osimhen ló ti ran ikọ̀ Napoli lọ́wọ́ láti pé wọ́n gba ife èyí tó tọ́ tóun ti oyè tó tọ́ láti ọdún 33 níye sẹ́yìn, lẹ́yìn tí wọ́n ti gba irúfẹ́ oyè yìí sẹ́yìn nínú ikọ̀ Napoli nínú ìdíje ti Serie A. Wọ́n pe agbábọ́ọ̀lù yìí tí ò ju ọmọ ọdún 24 lọ, òun ni owó rẹ̀ wà ní 100 mílíọ̀nù euro níye, àmọ́ pé ó ṣeé ṣe kí agbábọ́ọ̀lù yìí tún tẹ̀wájú. Agbábọ́ọ̀lù Osimhen ló ti gbá bọ́ọ̀lù bíi 23 sáwọn nínú ìdíje bíi 28 níye èyí tó ti gbá fún ikọ̀ Napoli lọ́dún tẹ̀wá yìí. Agbábọ́ọ̀lù yìí látúgbọ́ wípé ó ti fọwọ́ sí ìwé fẹ̀ǹkẹ̀tẹ́lẹ̀ pé òun yóò tẹ̀síwájú láti ọdún 2020 wọ 2025 fún ikọ̀ Napoli, àmọ́ ó ṣeé ṣe báyìí kí wọ́n ti ń jókòó láti bẹ̀rẹ̀ sí ń sọ̀rọ̀. Ẹni tó jẹ́ adarí fún ikọ̀ yìí, ìyẹn De Laurentiis, ló ti fi ìdí rẹ̀ múlẹ̀ fún àwọn tí ó jẹ́ alátìlẹyìn ikọ̀ Napoli pé àwọn ò ṣetán láti ta agbábọ́ọ̀lù Victor Osimhen, àmọ́ kàkà bẹ́ẹ̀ ó ṣeé ṣe pé agbábọ́ọ̀lù Kim Min-jae ni yóò padà bọ́ta kúrò nínú ikọ̀ Napoli. Àmọ́ láti ìgbà yìí wá lọ́rọ̀ ti bẹ̀rẹ̀ sí ní kákàkiri pé ó ṣeé ṣe kí agbábọ́ọ̀lù Victor Osimhen lọ sí inú ikọ̀ Manchester United, Bayern Munich, Paris Saint-Germain tàbí ikọ̀ Chelsea o. Ìròyìn tún tẹ̀wájú wípé ẹni tó jẹ́ akọ́nimọ̀ọ́gbá Fún ikọ̀ Napoli, ó ti fọwọ́ rẹ̀ sọ̀yà báyìí pé agbábọ́ọ̀lù Victor Osimhen, èyí tí ń gbá bọ́ọ̀lù fún ikọ̀ Super Eagles orílẹ̀-èdè Nàìjíríà, ló pé ó ṣe pàtàkì fún ikọ̀ Napoli, àwọn òṣìṣẹ́ láti sọnù. Kò ní jọba lọ fún ti ìròyìn àpapọ̀ èyí tá a mú wá fún yín. Ẹ má gbàgbé láti tẹ̀lé wa lórí òpó YouTube wa, ẹ tẹ Bàbá Gbàgede Ìmọ̀ TV, Facebook Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, Instagram Gbàgede Ìmọ̀ _22. Ẹ̀yin má gbàgbé láti pè wá fún ìpolówó ọjà. Àmọ́ kí n tó máa lọ, ẹ gbọ́ àwọn kókó èyí tí ń bẹ nínú ìròyìn yìí lẹ́ẹ̀kan sí i. Mo ti ná owó tòlótòló, bẹ́ẹ̀ sì rí ṣiṣẹ́ púpọ̀ lórí àwọn ọ̀dọ́ orílẹ̀-èdè Nàìjíríà, aláṣẹ Muhammadu Buhari ló wí bẹ́ẹ̀. Ilé ìgbìmọ̀ aṣòfin àgbà orílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n ti gbé ìgbìmọ̀ alábẹ́lẹ́síkélé kalẹ̀ láti tètè bẹ̀rẹ̀ sí tọ́nà yẹbẹyẹbẹ wo owó tòlótòló tí àjọ NDDC ná tó tó tírílíọ̀nù 1.4 náírà níye, láì ṣe pé wọ́n gba àṣẹ lọ́wọ́ ilé ìgbìmọ̀ aṣòfin àgbà orílẹ̀-èdè Nàìjíríà. Ilé ìgbìmọ̀ aṣòfin ìpínlẹ̀ Ọ̀yọ́ ti pa láṣẹ fún aṣòfin Sulaiman Lateef Adéníran, tí ó jẹ́ adarí tòun ti alága ní ìjọba ìbílẹ̀ Ìrẹ́pọ̀, láti lọ ìrọ̀kúnlé náà. Nínú ìròyìn eré ìdárayá, àmúwá fún yín wípé ikọ̀ Napoli ti ń jókòó ṣe ìpàdé pọ̀ pẹ̀lú Osimhen láti tẹ̀wájú máa gbá bọ́ọ̀lù nìṣó lọ fún ikọ̀ Napoli. Kò ní jù báyìí lọ fún ti ìròyìn àpapọ̀ èyí tá a mú wá fún yín. Sọ́ní Sodiq Abiodun náà ló ti ń ròyìn. Tí dìgbà míì, ẹ sì jẹ́ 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 o.
Audio Jungle. Audio Jungle.